Bó bá ṣe jẹ́.
Rẹpẹtẹ kú lásìkò tí ìjọba Amẹ́ríkà ju bọ́ǹbù sí ibùba àwọn afẹ̀míṣòfò ní Nàìjíríà o. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ, kò sẹ́nìkan tó tí ì lè sọ ní pàtó iye àwọn agbésùnmọ̀mí tí àdó olóró tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà jù fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú pa. Ṣùgbọ́n ohun kan tó dájú ṣáká níbẹ̀ ni pé ìró àdó olóró, ìyẹn bọ́ǹbù, ti dún gbàmù ní ìjọba ìbílẹ̀ Tambuwal ní ìpínlẹ̀ Sokoto báyìí. Aláròye gbọ́ pé lọ́gànjọ́ òru lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kejìlá, ìyẹn lọ́jọ́ ọdún Kérésìmesì gan-an, ni àwọn ológun orílẹ̀-èdè Amẹ́ríkà bẹ̀rẹ̀ sí í ju bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí lágbègbè Sokoto, tí ìkọlù-kọgbà ńlá sì ti bẹ́ sílẹ̀ láàrin àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lórí ayélujára rẹ̀ pé lóòótọ́ ni òun ti pàṣẹ fáwọn ọmọ ogun orílẹ̀-èdè náà pé kí wọ́n lọ́ọ́ ju bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí, pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ lọ́gànjọ́ òru ọjọ́ ọdún Kérésìmesì ọdún yìí. Àtẹ̀jáde kan tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti sọ pé asọ̀rọ̀ṣẹ ni mí. Ṣáájú àkókò yìí ló ní òun ti kìlọ̀ fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n dáwọ́ pálapàla náà dúró, bí bẹ́ẹ̀ kọ́ òun á ṣe ohun tí kò ní í dáa fún wọn. Kódà òun tún rọ ìjọba Nàìjíríà pé kí wọ́n gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n àwọn èèyàn náà kò dáwọ́ pípa tí wọ́n ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè Nàìjíríà dúró. Èyí lòun fi pàṣẹ pé kí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́ọ́ dá sẹ̀ríà fáwọn agbésùnmọ̀mí náà, wọ́n sì ti ṣe gẹ́gẹ́ bí òun ṣe rán wọn lọ́jọ́ ọdún Kérésìmesì yìí. Trump ní òun bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba Nàìjíríà yọ̀, bákan náà lòun sì bá àwọn agbésùnmọ̀mí tí wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìṣẹ̀lẹ̀ náà yọ, ọdún á yabo o. Bẹ́ ò bá gbàgbé, inú oṣù kọkànlá ọdún yìí ni Donald Trump fẹ̀sùn kan ìjọba Nàìjíríà pé wọn kò ṣe dáadáa tó láti ki ọwọ́ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ nípakúpa lórílẹ̀-èdè Nàìjíríà yìí bọ aṣọ rárá. Ó sì kìlọ̀ pé ìjọba Amẹ́ríkà máa wáá kógun jà wọ́n láìpẹ́, ìyẹn bí wọn kò bá yéé pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kejìlá ọdún yìí, ìyẹn lọ́jọ́ ọdún Kérésìmesì gan-an, ni àwọn ọmọ ogun orílẹ̀-èdè náà sì lọ́ọ́ ju àdó olóró fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú ní Sokoto.
Òṣùpá Aláròye lẹ́ẹ̀tì máa mọ̀.